Fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, kò lè fọwọ́ sọ̀yà o. Báyìí la wá fọyín wa là ń fọyín wa là ń fọyín wa. Báyìí la wá fọyín wa tá a bá jí lójoojúmọ́.
Báyìí la wá fọyín wa là ń fọyín wa là ń fọyín wa. Báyìí la wá fọyín wa tá a bá jí lójoojúmọ́.
Báyìí la wá bọ́jú wa là ń bọ́jú wa là ń bọ́jú wa. Báyìí la wá bọ́jú wa tá a bá jí lójoojúmọ́.
Báyìí la wá bọ́jú wa là ń bọ́jú wa là ń bọ́jú wa. Báyìí la wá bọ́jú wa tá a bá jí lójoojúmọ́.
Báyìí la wá gbálẹ̀ wa là ń gbálẹ̀ wa là ń gbálẹ̀ wa. Báyìí la wá gbálẹ̀ wa lówùúrọ̀ lójoojúmọ́.
Báyìí la wá gbálẹ̀ wa là ń gbálẹ̀ wa là ń gbálẹ̀ wa. Báyìí la wá gbálẹ̀ wa lówùúrọ̀ lójoojúmọ́.
Báyìí la wá fọṣọ wa là ń fọṣọ wa là ń fọṣọ wa. Báyìí la wá fọṣọ wa tá a bá ti lè ẹ̀kọ́ dé.
Báyìí la wá fọṣọ wa là ń fọṣọ wa là ń fọṣọ wa. Báyìí la wá fọṣọ wa tá a bá ti lè ẹ̀kọ́ dé.
Bí wọ́n ṣe kọ́ wa nìyẹn nígbà tá a wà ní kékeré, a gbọ́dọ̀ ṣiṣẹ́ ilé kó tó di pa máa múra léèwé. Síbẹ̀ náà la tún ṣe ń kọ́ àwọn ọmọ wa nísìnyí.
Ọ̀làǹkéré o, ọ̀làǹkéré o, ìyá.
Mo kí ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ ní gbogbo ibi tó jómọ́ ètò yìí tó máa dé. Ẹ̀ka àrò ẹ̀kọ́ ojúmọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀, ojúmọ́ ìgbéga, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìtẹ̀síwájú nìyọ́ mọ̀délé gbogbo aláṣẹ Èdùmàrè. Ẹ̀ka àrò ẹ̀kọ́ ojúmọ́.
Ní nbomi sanra, bàbá ní òròdò láwẹ̀. Mo dòdò mo bọ́lù wẹ̀rí, mo bòrìṣà mẹ́ta kan, ọ̀kan fọ́jú, ọ̀kan yarọ, ọ̀kan sì dé ti pa ẹ̀. Ẹ̀ mọ́ kí yéyé mi, ẹ̀ mọ́ kí bàbá mi, ó dojú àlá o, ká tó lè fi pàdé sọmọ, ó dojú àlá o, ká tó lè rìn pàdé o.
Tó kí má bàa gba àkókò ẹ̀yin èèyàn mi, mo kàn wá láti wá dúpẹ́ lọ́wọ́ yín ni, torí ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Mo dúpẹ́ àánú tí mo rí gbà, mo dúpẹ́ àdúró tì yín, mo dúpẹ́ ń pé ẹ wà pẹ̀lú mi. Oore ọ̀fẹ́ ni mo ní, Ọlọ́run ò ní fi wá wọn ra wa. Èmi náà ni mo wá sọ́dọ̀ yín ni mo sọ wípé wọ́n jí ọmọ kan gbé. Bẹ́ẹ̀ ni, Abdulsamad Ṣínà Ayọ̀mí, ọmọ ilé oyè tí wọ́n ti gbé láti bí ọjọ́ 9 sẹ́yìn kí wọ́n tó padà rí. Ẹni tí ó wá kíyàn láti Àkúrẹ́ ló gbé ọmọ lọ. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi kọ́, ṣùgbọ́n Ọlọ́run alágbára, òun ló lètò, òun ló ní ọkàn ọba àti ìjòyè. Ó bá wa fọwọ́ tọ́ ọkàn àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ni wọ́n ṣe iṣẹ́ takuntakun. Kudos to you, sir. Shansa Nigeria Police Force, ẹ̀yin ọlọ́pàá tẹ wà ní Ìyágànkú, ọpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Látòrí ọ̀gá dórí ọmọ ẹsẹ̀, ọpẹ́ púpọ̀ lọ́wọ́ yín sà. Níjẹta mo sọ níjẹrin pé tí àwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, ó rọrùn láti ṣe. Ìdí ni pé ó ní ẹni tí ọmọbìnrin yìí wá kí, èèyàn ní wá báyàn lálejò kọ́ máa rìn kọ́ máa yan fanda tí kì í bá ṣe pẹ́ni tó ti yùsùn mọ́ bẹ́ẹ̀.
Tàbí ẹni tí wọ́n mọ̀ dáadáa. Bí èèyàn bá lọ kíyàn for the first time tó jẹ́ àlejò, ibi tí wọ́n bá fi iyọ̀ sí ní somi sí, ibi tí wọ́n bá fi ọwọ̀ sí ni yọ́ wà, ibi tí wọ́n bá fi ọmọ odó sí ni wọ́n bá. Àlejò kì í dìde jókòó lẹ́yìn pé ẹ dákun, níbo ni mo ti lè ṣẹ̀yọ́ ń bì, tàbí tó bá fẹ́ gbọ̀nsẹ̀, ẹ dákun, níbo mo ti lè gbọ̀nsẹ̀. Ṣùgbọ́n tàlejò bá ti ń rìn tó ti yan fanda káàkiri, one, kì í ṣe àlejò; two, ó ti ń wá síbẹ̀, ó ti pẹ́. Mo ní tí àwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn dáadáa, ẹni tó jẹ́ ọ̀rẹ́ arábìnrin yìí ó gbọ́dọ̀ mọ ìbú àtòró ẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá. Ìjẹta ó ní wọ́n tẹkọ̀ létí lọ sí Àkúrẹ́ àti bàbá ìyá ọmọ yìí. Gbogbo bí wọ́n ṣe ń lọ, bọ́n ṣe ń bọ̀ náà ni wọ́n fún mi ní àbọ̀. Ṣùgbọ́n ìpinnu mi ni wípé ó di ọjọ́ òkórè kí àgbẹ̀ ó tó yin rẹ̀ lágbẹ̀. Ó dìgbà tí wọ́n bá lọ láyọ̀, tí wọ́n bọ̀ láyọ̀, tí wọ́n wá rí ọmọ ọ̀hún mú wá láyọ̀ àtàláfíà, ìgbà náà lórin ọpẹ́ tó gbẹnu wa. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n ti mú ọmọ yẹn padà dé Ìbàdàn lánàá pẹ̀lú arábìnrin tó jí gbé. Kí ni tárábìnrin yìí sọ nígbà tí wọ́n mú un? Ipò wo lọmọ kékeré jòjòló ọmọ oṣù 5 yìí wà? Abdulsamad Ṣínà Ayọ̀mí, mọ̀ ń bọ̀ wá.
Nínú ìwà tó dára jù fọmọ kékeré, ìwà òtítọ́ àtòdodo pẹ̀lú inú rere, ká má ṣe purọ́ ní òbí wa kọ́ wa. Wọn lá ò gbọ́dọ̀ ṣèké, ohun tójú bá rí ní ká máa sọ, ohun tójú bá rí ní ká máa sọ, ohun tójú bá rí ní ká máa sọ. Nínú ìwà tó dára jù fọmọ kékeré, ìwà òtítọ́ àtòdodo pẹ̀lú inú rere, ká má ṣe purọ́ ní òbí wa kọ́ wa. Wọn lá ò gbọ́dọ̀ ṣèké, ohun tójú bá rí ní ká máa sọ, ohun tójú bá rí ní ká máa sọ, ohun tójú bá rí ní ká máa sọ.
Nígbà tí wọ́n mú arábìnrin yìí dé ìlú Ìbàdàn, ẹ gbé kí ló sọ? Ó ní òun ò déédéé jí ọmọdékùnrin yìí gbé, òun jí gbé nítorí pé òun ò tí ì rí ọmọ bí ni. Orí bíbẹ́ kọ́ lóògùn náà orí. Béèyàn ò bá tí ì rọ́mọ bí, ìyẹn á máa dúró tọ Ọlọ́run, a máa ní sùúrù pẹ̀lú Ọlọ́run. Now, bí ò bá tí ì rọ́mọ bí tó sì jí ọmọ ọlọ́mọ gbé, yóò mọ̀ dá tọ́ ni àbí yóò gbé fún ọkọ rẹ̀? Sọ́kọ rẹ̀ ò ní béèrè pé mo ló ti gbọ́mọ wá, àbí àjọmọ wọn ni? Arábìnrin nìkan kọ́ ni òun kọ́ ni, òun nìkan kọ́ ni àwọn ọlọ́pàá rí mú bọ̀. Wọ́n mú àwọn èèyàn kan náà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n tèmi fi gbà wípé kò jí ọmọ yìí gbé láti ṣe níjàmbá òun ni pé nígbà tí àwọn ọlọ́pàá débẹ̀, wọ́n bá àwọn ẹrù ọmọ tó ti rà láti máa fi tọ́jú ọmọ yìí. Ilé túmọ̀ sí wípé ntọ́ sọ náà ló fẹ́ ṣe, ó fẹ́ máa tọ́jú ọmọ yìí ni. Ìbéèrè mi ni pé ṣébi tí ń gbé tẹ́lẹ̀ náà lọ padà sí? Irọ́ kí ló pa fáwọn ará àdúgbò? Ìgbà tí wọ́n ń lọ sí Àkúrẹ́, àmọ̀ràn kan ṣoṣo náà lèmi fún wọn pé tán bá ti dé Àkúrẹ́, bó bá tiẹ̀ fẹ́ dojúrú, kí wọ́n mú picture ẹ̀ lọ sí television station tó wà ní Àkúrẹ́, OSRC. Àwọn ará Àkúrẹ́ ò lè wò ó lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta. Á rí lára àwọn tí ń bá gbélé tí ó rí, á rí lára àwọn tí ń ṣerun lọ́dọ̀ wọn tí ó rí, á rí lára àwọn tí wọ́n jọ ń lọ sí inú ìjọ kan náà tí ó rí yá lágbájá ni. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá tẹ̀ ń track ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ láti Ìbàdàn. Kó tó di pé wọ́n gbéra, wọ́n ti track ẹ̀. Wọ́n ní àwọn rí i pé ọmọ yẹn sì wà lọ́dọ̀ ẹ̀ alive.
Ṣé tí èèyàn ò bá rọ́mọ bí, kó sì jẹ́ ọmọ ọlọ́mọ gbé lọ́kàn? Ìmọ̀ràn mi fún ẹ̀yin obìnrin tí ń wojú Ọlọ́run, kò wú ẹnìkankan wípé kẹ́nìkan wáyé kó má rí bí tàbí kó má rí pọ̀n, ṣùgbọ́n ìbá sọ wípé kẹ́ gbìyànjú láti dín anxiety yín nípa àti bímọ kù. Ẹ fi ìgbàgbọ́ yín rọ̀ mọ́ Ọlọ́run pé Ọlọ́run nìkan ló lè ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé wọ́n ti bọ́ sọ́wọ́ oníjìbìtì látàrí pé wọ́n ń wọ́ ọmọ àwájù. Mo ní different cases. Ìkan wà, wọ́n ti gba owó lọ́wọ́ ẹ̀ lóríṣiríṣi ọ̀nà. Àwọn míì ó tún attempt láti bá a ní nǹkan pọ̀, bí àfìgbà táwọn bá bá a ní nǹkan papọ̀ ni yóò tó rọmọ bí. Ẹni tí bá ń wàwà kúwà yóò rí rìkúri. Èèyàn kọ́ ló lè fún èèyàn lọ́mọ, Ọlọ́run nìkan ló lè sọmọ, kò sí ẹ̀dá tó lè ṣe. Ẹ jẹ́ á gbà pé gbogbo ẹni tó wá sáyé, abímọ àbímọ, akọ́lé àkọ́lé, alówó àlówó, á padà kú ni. Ẹni tí ó bá bímọ, ọ̀nà wà láti láyọ̀ ànídalẹ́. N ò sọ pé téèyàn ò bá bímọ kó jókòó tẹ́tẹ́rẹ́ o, ìlànà wà. Béèyàn ò bá, bó bá nira fún èèyàn láti bímọ, atọkùnrin àtobìnrin ni kí wọ́n jọ lọ sílé ìwòsàn láti ṣàyẹ̀wò. Lọ́pọ̀ ìgbà, àwọn ọkùnrin máa ń di ẹ̀bi àìrú máa ń ru àwọn obìnrin tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Lọ́pọ̀ ìgbà, ó máa ń jẹ́ pé ọ̀dọ̀ àwọn ọkùnrin gan-an la ìrọ́mọ bíi ti ń wáyé, ṣùgbọ́n àwa kì í fẹ́ gbà. A nígbàgbọ́ pé obìnrin ló ní problem, kò dẹ̀ rí bẹ́ẹ̀, 50-50 ni. Tẹ́ bá ti lọ ṣàyẹ̀wò, tẹ́ jọ lọ ṣàyẹ̀wò, tí dókítà sọ pé kò sí àléébù kankan lára yín, ẹ máa bímọ. Ẹ fọkàn mọ́ Ọlọ́run, ẹ máa gbàdúrà. Kò sọ pé kẹ́ ẹ máa yí orí òkè àdúrà kiri, tàbí máa yí ọ̀dọ̀ pásítọ̀ tàbí wòlíì káàkiri, tàbí kẹ́ ẹ máa pààrọ̀ ọ̀dọ̀ àfáà tàbí babaláwo. Kò sẹ́ni tó lè ṣe nu wọn. Mi ò mọ̀ bọ́yẹ ẹ gbà mí gbọ́ ni, tó bá sì wò yín, ẹ gbà mí gbọ́ o, wípé Ọlọ́run nìkan ló lè sọmọ, àti pé kò dìgbà tí èèyàn bá bímọ láyé kó tó gbélé ayé. Ẹ rọ́mọ bí, ẹ lè adopt ọmọ. Ọkàn yín ló ṣe pàtàkì. Ọkàn lèèyàn fi rọ̀ mọ́ Ọlọ́run pé ókè Ọlọ́run, mo dìrọ̀ mọ́ ọ, mo kó àníyàn mi lé ọ lọ́wọ́, mo fi ìrìn àjò ayé mi lé ọ lọ́wọ́, darí ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Èèyàn lè má bímọ kó láyọ̀, kó bí dùnú. Àìbímọ, tẹ́ bá adopt ọmọ, tẹ́ tọ́jú ọmọ tẹ́ adopt dáadáa, tẹ́ fojú pé mo adopt ẹ̀ wò ó. Àkọ́kọ́ nìyẹn. Téèyàn ò bá bímọ, ó lè mú ọmọ àbúrò sọ́dọ̀ tàbí ọmọ ẹ̀gbọ́n. Bóyá ẹ̀gbọ́n ẹ ti bí méjì mẹ́ta, àǹtí, ẹ jẹ́ kó ọmọ yín wà lọ́dọ̀ mi, bọ̀dá, ẹ jẹ́ kó ọmọ yín wà lọ́dọ̀ mi, orí ọmọ nípò ọmọ wáyé. Púpọ̀ nínú àwọn tí ń wọ́mọ, wọ́n sì tún máa fìyà jẹ ọmọ tí bá ń bẹ lọ́dọ̀ wọn, ó sì ló ń wọ́mọ. Òun lọ́gbọmọ sọ́dọ̀ o, bọ́lọ́mọ ọ̀dọ̀ lásán kò ní tọ́jú ẹ̀, yóò máa kanra mọ́. Tẹ́ ẹ bá wá ní kí ló dé tí wúmà yìí ṣe ń kanra mọ́ ọmọ ìwá ní nǹkan ló bì. Ọlọ́run kì í dáyàn lóhùn bẹ́yẹn o. Ọlọ́run kì í dáyàn lóhùn bẹ́yẹn o. Ẹni tọ́lọ́run máa ń dá lóhùn lẹni tó ń gangan láàánú lójú. Tẹ́ bá gbọmọ àbúrò, gbọmọ ẹ̀gbọ́n, èèyàn lè gbọmọ ọ̀rẹ́ gan sọ́dọ̀, yóò sì mọ tọ́jú ẹ̀. Ọlọ́run lè wọ ọlá bẹ́ẹ̀ nípa bó ti ń tọ́jú ẹ̀ yẹn, yóò ti fọkàn balẹ̀. Ọlọ́run wá pèsè ọmọ tiẹ̀ fún. Ìgbésẹ̀ lóríṣiríṣi ọ̀nà téèyàn lè gbé nìyẹn. Béèyàn bá dẹ̀ fẹ́ adopt ọmọ, ẹ̀rìn nílànà òfin, gbogbo ẹ̀ ló lófin. Àìmọye ọmọ nílé aláìníyá aláìní bàbá, nílé ìtọ́jú aláìníyá aláìní bàbá. Ẹ lọ síbẹ̀, ẹ tọ́ bọ̀wé, ẹ lọ sí police station, ẹ tọ́ bọ̀wé, ẹ lọ sí kóòtù, ẹ tọ́ bọ̀wé pé ọmọ tí mo wá gbà yìí, torí àìrọ́mọbí ni mo ṣe wá gbà á, kì í ṣe pé mo fẹ́ lò nílòkulò, máa tọ́jú ẹ̀ dáadáa bíi tèmi ni. Òótọ́ ni pé òfin wà ní Nàìjíríà. Á fẹ́ kíjọba ó fi ọwọ́ òfin mú arábìnrin yìí, kí wọ́n jẹ́ ní ìyà tọ́tọ́.
Láti jẹ́ àríkọ́gbọ́n fún àwọn tó bá tó fẹ́ gbìyànjú orú ẹ̀ pé àìrọ́mọ bí ọ̀sọ́ pé kájọ́mọ gbé o, ìjọ́mọ gbé leléyìí. Ọmọ oṣù 5, bí ìgbà téèyàn fẹ́ fìyà jọmọ ni. Ọmọ tí mo yàn lọ́wọ́, condition wo ló wà láàrin oṣù 9 yẹn àbí láàrin ọjọ́ 9 yẹn? Òótọ́, pẹ̀lú ìgbàgbọ́, arábìnrin máa tọ́jú ọmọ yẹn dáadáa, yóò máa tọ́jú ẹ̀ láti ọjọ́ 9 tí wọ́n ti mú sẹ́yìn kó tó di pé wọ́n rí i. Ṣùgbọ́n kò sí tọ́jú téèyàn lè fún ọmọ jòbí ọmọ lọ. Ìní mo fi ní gbogbo ẹ̀yin abiyamọ òdodo tí ẹ láǹfààní àti máa wò mí tàbí gbọ́ mi, ẹ jẹ́ gbìyànjú láti bójútó àwọn ọmọ wa. Ẹ̀kọ́ lélẹ́yìí jẹ́ fún wa o. Ká mọ́ trust ẹnì kankan. Ọ̀rẹ́ mi ni, ọmọ ìyá mi ni, ẹ mo fẹ́ sáré gbọ́ àǹtí, mo fẹ́ sáré gbọ́ ọmọ yín dọ́jà, ẹ mọ́ gbà o. Ayé ti lè bá ń gbé èèyàn tí ẹ̀ mọ́ parọ́, ẹ lè mọ́ pa ayé ti le. N ò ní pẹ́ jáde, àwa náà ò ní pẹ́ jáde. Gbogbo ìgbà kọ́ lèèyàn yọ̀ǹda ọmọ fáwọn tó fẹ́ bọ́mọ ṣeré. Mélòó lẹ bí? Ṣùgbọ́n ìṣòro tẹ̀yin obìnrin ní ni pé bó bá ti bọ́lẹ̀ pọ́rọ́ nídìí yín, ẹ ti gbàgbé gbogbo ìyà tẹ́ ẹ jẹ. Ìgbà tẹ́ ń fẹjú toto, tẹ́ ń pe bàbá oní bàbá, ìwọ lọ sọ mí di báyìí o, ee o ee, lágbára Ọlọ́run tẹ́lẹ̀ ìbá ti bọ́, òun ò tún dánrú ẹ̀ wò mọ́. Irọ́ ni o. Bọ́n bá ti bí kalẹ̀ báyìí, wọ́n ti gbàgbé ìyà tí wọ́n jẹ. Ẹ̀yin abiyamọ, ẹnìkan kì í bọ́ lọ́mọ tọ́mọ o. Ẹ tọ́jú ọmọ yín dáadáa. Àṣà ayé, ìrírí ayé ò ní gbé yín lọ́mọ lọ o. Meanwhile, àtàṣà àtìrírí ayé ẹ, wọ́n ń ra bàbà lójú sánmọ̀ o. Wọ́n ń wá ọmọ, wọ́n ń wá òròmọ tí wọ́n ó gbé. Òròmọ adìẹ kọ́ o, òròmọ èèyàn ni o. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹni tí ọmọ yìí bọ́ sí lọ́wọ́, ẹni tí ń wọ́ ọmọ ni, kì í ṣẹni tí ó fi gúnṣẹ́. Mo dẹ̀ kí ọmọ yìí náà kú oríire, Abdulsamad Ṣínà Ayọ̀mí, ó ṣe rere láyé o. Àkùkọ rẹ̀ ó dàgbà yọkọ lágbà, àṣà yìí ò ní gbé ọ ní ròmọ lóròmọ. Ò ní rin àrìn fẹsẹ̀ sí o. Jẹ́jẹ́ rẹ ló kúkú jókòó ń tiẹ̀, ọmọ nǹkan kan. Ìyá rẹ náà jẹ̀bi, Mariam ló jẹ̀bi, òun ni wọ́n finú tán lọ gbé ọ sá lọ. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní wẹ̀ẹ́dẹ̀ yìí o. Pápápá, ìṣẹ́jú bíi 5 sí 10 ni mo ní mo fẹ́ lò sí, n kò tí ì máa lò jù báyìí lọ báyìí. Mo fẹ́ fún ẹ̀gbọ́n mi olóyè Sunday Igboho ní ìmọ̀ràn pàtàkì. Ìmọ̀ràn tí mo fẹ́ fún wọn, mo lè bá wọn sọ fúnra mi, ṣùgbọ́n nítorí ẹni tí wọ́n ò tún gbọ́ràn sí lẹ́nu tí yóò jù mí lọ ni mo ṣe ní kí n sọ ní àyín. Àkọ́kọ́, kí n kọ́kọ́ kí wọn pé wọ́n kú iṣẹ́ Yorùbá. Alálẹ̀ Yorùbá ó tì yín lẹ́yìn nígbà gbogbo. Ẹ̀ ní bọ́ sọ́wọ́ ìdẹkùn ayé, ẹ̀ ní bọ́ sọ́wọ́ ìdẹkùn pẹyẹpẹyẹ, ẹ̀ ní bọ́ sọ́wọ́ ọ̀tá. Gbogbo agbára, gbogbo ìyànjú tẹ́ gbà ní kìí sí, gbogbo ẹ̀ ní gbogbo àgbáyé rí o. Wọn kan sáárá sakọni. Àlàáfíà ti padà síbẹ̀. Ọlọ́run ò sì ní jẹ́ ká gbúrò rẹ̀ mọ́ láéláé. But ẹ ṣọ́ra fáwọn tí ń fara nù bí ológbò. Ọ̀tá ń bẹ lóde lóòótọ́ o, ṣùgbọ́n ti lé ńlójú tìta lọ. Ó kọ́kọ́ ya èmi lẹ́nu nígbà tí mo rí i pé àwọn ọlọ́pàá ń bẹ́ńbẹ́, àwọn sọ́jà ń bẹ́ńbẹ́, civil defence ń bẹ́ńbẹ́. Mo wá rò ó lọ́kàn mi pé kí ló dé táwọn ọlọ́pàá, sọ́jà àti civil defence nìkan ò lọ síbẹ̀. Ohun tó wù mí òun ni wípé ntí Yorùbá bá fẹ́ ṣe kó jẹ́ láàrin Yorùbá nìkan. Ẹ̀ ṣe gbàyẹ̀wò wípé bọ́yá ẹ̀yin pẹ̀lú àwọn vigilante ìbá ti dùn mọ́ mi nínú jù. Lóòótọ́, gbogbo nǹkan tẹ̀ ń ṣe torí ilẹ̀ Yorùbá ni, kílẹ̀ Yorùbá ó lè wà lálàáfíà. Ẹgbẹ́ Yorùbá rù over 100%.
Gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ Yorùbá, ó máa ń jẹ yín lọ́kàn. Ṣùgbọ́n kò sẹ́ni tó dalẹ̀ Àfọ̀njá o, Yorùbá náà ni o. Kò sẹ́ni tó dalẹ̀ MKO Abíọ́lá, Yorùbá náà ni o. Èkú ní gbẹ̀dẹ̀ àdá, Yorùbá ní ṣera wọn o. Ńlọ́jà ń pé ẹ ṣọ́ra fáwọn tí ń fara nù yín bí ológbò. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, gbogbo àwọn tẹ́ ẹ jọ lọ kọ́ ló fẹ́ràn yín, ẹ máa rò bẹ́ẹ̀ nígbà gbogbo. Ẹ má fi ọkàn tán àwọn sọ́jà tẹ́ ẹ jọ lọ tàbọ́lọ́pàá. Ẹ dẹ̀ sinmi láti máa dárúkọ ẹ̀yà kan nígbàkigbà tẹ́ ẹ bá jáde pé àwọn ẹ̀yà kan tó ẹ kàn mọ́ pé àwọn adàlúrú, àwọn onísùnmọ̀mí, àwọn jàǹdùkú tí wọ́n ń yọ àwọn èèyàn wa lẹ́nu. Ìmọ̀ràn ní sáà o. Ìdí ni pé ara ilé ní ọmọ lámòde wèrè lára àtà ó pé dídárúkọ àwọn ẹ̀yà míì yóò mọ lé oró sí wọn nú. Wọn ò ní sọ pé jàǹdùkú làwọn ọmọ tí wọ́n ń kọ́ lù, wọn á ní wọ́n ń kọ́ lu ọmọ àwọn. Ẹgbàá yẹ̀wò sà. Òun náà ni mo fi wí tẹ́lẹ̀ wípé ilé ẹni la ti jòkó tí onídodo ó kọ tá sọmọ ẹni, inú ẹni ló yẹ kó wà. Bí mo ṣe wo fídíò yẹn, ó bà mí lọ́kàn jẹ́ díẹ̀, torí lójú mi àwọn nǹkan kan jáde ńbẹ̀ tí ò yẹ ká gbé síta rárá. Ṣùgbọ́n journalism ó ní bó ṣe yé wa sí. Ẹ̀rọ ayélujára ti mú gbogbo nǹkan yí padà. Ọ̀pọ̀ èèyàn kàn ń wá followers lásán ni, wọ́n ń wá subscriber lásán ni, wọn ò wo implication. Ọ̀pọ̀ èèyàn fẹ́ gboríyìn, wọn ò wo implications tọrọ mọ́ oríyìn tí wọ́n fẹ́ gbà. Because mo rí kan nínú kámẹ́rà yẹn tó sàún fókọ̀sì abẹ́ aṣọ olóyè Sunday Igboho. Kí ló nítọ̀ ń fẹ́ mú jáde? Ó fẹ́ ká rí nǹkan tí bọ̀dá wọ̀ sísàlẹ̀ ni mo fi ní ẹ ṣọ́ra fáwọn tí ń fara nù yín bí ológbò. Òótọ́ ni pé àmọ́ rí ejò abániṣeré o, ṣùgbọ́n 1 out of 100 ni o. Gbogbo ejò tó dakùn délẹ̀ tí ń wọ́ká, olóró gbogbo wọn o. Advice kékeré tí mo ní kí n mú wá fún inú o. Ọpẹ́ gan pàtàkì ni mo wá dá o lọ́dọ̀ ẹ̀yin olólùfẹ́ mi o. Bí mo ṣe sọ wípé à ń wá ọmọ, kẹ́ ẹ bá mi pín náà lè bá mi pín. Ọmọ yín ò ní sọnù, ọkọ yín ò ní sọnù, aya yín ò ní sọnù. Ṣé ti wá gbàgbọ́ pé lóòótọ́ lóòótọ́ social media nìkan lágbára wa? Bàbá ní ànáàsì lórí rédíò àti tẹlifíṣàn, èèlò ni yóò ná wa, èló la máa ná, èèlò la bá bọ̀, sáà ti máa rójú ẹ̀. Meanwhile, wọ́n ó gbìyànjú lóòótọ́, ṣùgbọ́n Ìbàdàn nìkan lọ́kàn wọ́ wà. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu àwọn ìyá ọmọ. Owó kọ́ ni gbogbo nǹkan. Kù iṣẹ́ ni mo rí iṣẹ́ yá. Ìyá ọmọ pè mí, ó sọ̀rọ̀. Wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ ìgbà tí wọ́n pè mí tí wọ́n láǹfààní láti píìkì ẹ̀. Bákan náà ni ẹ̀gbọ́n ọmọ tó bá mi sọ̀rọ̀, ó fi ẹ̀mí ìmoore hàn. Eléyìí omi ó jọ oúnjẹ lọ o. Èmi wá kọ́ ni mo ní oríyìn bí kì í sí ẹ̀yin o, because láìsí ẹ̀yin kò lè sí èmi o.
Ẹ̀yin daddy wa, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo ti rí missing child mi, Ṣínà Yọ̀mí, mo ti rí o. Ẹ ṣé o, mo ti rí i. Mo ṣẹ̀ rí láìpẹ́ yìí ni o, mo ti rí i.
Ok, ntẹ́mi fẹ́ náà nìyẹn pé ká ẹ rí i.
Yeah, hello sir, I can't wait to tell you this testimony. Wọ́n ti rán ọmọ o, wọ́n ti kó gbogbo wọn, wọ́n ti kó wọn bọ̀. Ọlọ́run ṣé, ẹ ṣé sir, àwọn ọmọ yóò ní sọnù. I will send you the video tomorrow. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé bàbá yàn ní Android phone. Àwọn àtàwọn ọlọ́pàá ti ń bọ̀. I can't just wait. Ẹ wò, tí n bá ṣe rí online báyìí, máa kọ́kọ́ kọ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé o. Ah, ẹ ṣé gan, ẹ ní sọmọ nù, ẹ ní sọ̀yàwó nù. Ẹ̀yin gan fúnra yín, ẹ ní sọnù lójijì. Wọn ò ní ṣẹ́ yín lórí o. Lágbára Ọlọ́run, ẹ̀ ní kúkú òjijì. Ara yóò ní rí yín mú. Mi mọ bí mi ṣe lè dúpẹ́. Kí n gbé 10 million gan fún yín gan, kò tó orí tẹ́ ṣe fún wa yìí. Ẹ ṣe ara ọmọ yẹn láàyè after 9 days. Oh God, you are just so wonderful. Ẹ wo bó ti wù kí pẹ́ láyé tó máa ṣì sọjọ́ fún yín. Bí mi sọ nìsín máa sọ tó bá yá. I put it in memory láì owó ọ̀gànjọ́ mo fi sọ̀rọ̀ yẹ. Ọlọ́run, lágbára Ọlọ́run, Ọlọ́run tó dá yín, tó mọ yín, tó mọ yín, tó mọ ohun tẹ́ jẹ́, tó mọ ohun tẹ́ sì máa jẹ́, tó mú yín lọ bí tẹ́ máa ti gòkè ju bẹ́ẹ̀ tún sì ṣe wà yìí lọ. Ah, Ọlọ́run máa ti ṣínú ayọ̀ fún yín o pẹ̀lú orúkọ ọmọ yín. Ah, a máa gbé wá kí yín sẹ̀. Ọlọ́run, you have to create time. A máa gbé ọmọ yìí wá kí yín. Inú mi dùn, inú mi dùn, inú mi dùn, inú mi dùn. Ah, ẹ jọ̀ọ́ sà, ah sà, àwọn.
Ẹ mọ̀ jẹun play ẹ̀ púpọ̀ jù. Kúṣẹ́ tí mo rí iṣẹ́ yá náà nu, kò síye tí a fẹ́ fúnra wa. And gẹ́gẹ́ bí abiyamọ, ohun tó lọ́n tán ni ó ya àwọn lẹ́nu. Mi ò fẹ́ play ọ̀rọ̀ púpọ̀ ni òun ni wípé nígbà tí àwọn sọ fún mi, n ò béèrè wípé ẹ mú gbáwé, ẹ má wo wá. Ọmọ lọ́sọnù o, ọmọ lọ́sọnù, kì í ṣe nǹkan ayọ̀ là ń ṣe. Látàrí èyí, gbogbo kíkí yẹn kì í ṣe tèmi o, Ọlọ́run ló ní o. Gbogbo oríyìn yẹn, èmi kọ́ ni mo ní o, because èmi kọ́ ni mo fún yín lọ́mọ rí, Ọlọ́run ni o. Àwọn ọlọ́pàá ní ká sì tún dúpẹ́ lọ́wọ́ wọn o. Pẹ̀lú ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ìtúrí fún, gbogbo ọlá, Ọlọ́run ló ní àti ẹ̀yin olólùfẹ́ mi. Thank you very much. Àánú Ọlọ́run alààyè ò ní wọ́n yín, owó ò ní wọ́n yín o. Ọ̀dà itọ́ kì í dá hán, ọ̀dà owó ò ní dá yín níbikíbi. Àtẹ̀yìn àtọ́ra yín àtẹ̀bí yín, ẹ ò ní rìn lọ́jọ́ ebi ń pọ̀ náà. Ọpẹ́ tí mo wá dún náà níyì o. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Ẹ má gbàgbé, tó bá jẹ́ pé ẹ̀sẹ̀ ń dé channel mi yìí, ẹ̀sẹ̀ ń dé Facebook page mi yìí for the first time, ẹ like, ẹ follow rẹ̀, torí òní kọ́, torí ọ̀la ni. Ọlọ́run ó sì wà pẹ̀lú yín. Bákan náà làwọn YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, Ẹwà Èdè Yorùbá TV, Akọ́mọlédè Yorùbá TV, Ẹwà Òwe Yorùbá TV, Oríkì Yorùbá TV, Àṣà Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. WhatsApp nìkan ni o, +1 937 969 0257, +1 937 969 0257. Ẹ̀yà ṣẹ́ lónìí o. God bless you all. Mo ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olódodo, ẹni tó ṣe é fi ọkàn tán àti olótìtọ́ ènìyàn, láti sìn pẹ̀lú gbogbo agbára mi, láti sa ipá mi fún ìṣọ̀kan rẹ̀ àti láti gbé ga fún ìyìn àti ògo rẹ̀. Kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́.